Ẹ káàbọ̀ padà sórí ètò wa Èjì Òwúrọ̀. Tó bá pẹ́ iṣẹ́ ń wọlé ni ọ̀rọ̀ Nàìjíríà náà ní o, ẹ̀ tí mi sì náà o, ètò iṣẹ́ ìbẹ̀rẹ̀ náà ní o. Comrade Ajíbádé Ọ̀yáyè, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́.
Bó ní ẹkọ ọ̀rọ̀ Nàìjíríà yìí o.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Ẹ ìbòlẹ̀ wa bá dé báyìí o. Bóyá ká kọ́ ṣe báyìí. Ṣe mọ̀ pé ń jẹjọ à ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè kan, Havana, Cuba, tá à ń sọ pé aláwọ̀ ọmọ Nàìjíríà náà tí wọ́n ní ohun ọrọ̀ ajé ń bẹ̀ tó yẹ kó dẹ̀ pọ̀ lọ, tá à ń wò pé kọlọ́run bó sọ wá náà ni pé ó yẹ kí ìjọba Buhari náà kan ṣiṣẹ́ dé àwọn apá abẹ yẹn. Àmọ́ láìpẹ́ yìí náà, President Amẹ́ríkà Barack Obama ó lọ sí orílẹ̀-èdè Cuba yìí. Wọ́n á rí i pé àwa sọ̀rọ̀ Cuba, Obama náà sì gba Cuba lọ. Kò wá jẹ́ pé Obama gbọ́ ètò yìí kọ́ ni tó fi ní jẹ́ kí n lọ Cuba. Àmọ́ gbọ́ mo máa ń gbọ́ wọ́n sọ pé fún bíi 90 years, 90 ọdún, pé president Amẹ́ríkà tó máa kọ́kọ́ lọ sí Cuba ní
Obama.
Mo á wò pé ó yẹ kí n tún tún ọ̀rọ̀ yìí béèrè lọ́wọ́ yín o. Cuba yìí, kí lẹ ṣe ronú lọ ọbẹ̀?
Kì í ṣe pé mo kàn déédéé ronú lọ Cuba. Lótìtọ́ àti lódodo, ṣé mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ kì í fẹ́ kí wọ́n sọ òun gbà mí lọ́pọ̀lọpọ̀ gbà, ṣùgbọ́n tọ́lọ́run bá fún wa láǹfààní lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a máa sọ títí tí wọ́n á fi gbọ́. Ṣe rí, Obama lọ bẹ̀ láì Obama jẹ́ ẹni ààrẹ àkọ́kọ́ tí ó kọ́ lọ bẹ̀ ní àárín 90 ọdún, 90 years.
90 years.
Mo gbàgbọ́ kó lọ ṣe working visit sí Cuba lẹ́yìn ìgbà tí wọ́n ti jà, tí wọ́n ti sọ pé wọ́n gbọ́dọ̀ wọ Amẹ́ríkà. Ẹ mọ̀ bí ìgbà tí wọ́n sọ pé Nàìjíríà àti Kòtónú ní ọ̀rọ̀ Cuba àti Amẹ́ríkà rí. Because tẹ́ ẹ bá wà ní Havana, ẹ máa wo Miami ní Florida lọ́ọ̀kan, ẹ máa wò báyìí, omi ló là wọ́n láàrin, ló la Miami àti Havana láàrin, tó pé ẹ máa wo flag Amẹ́ríkà lọ́ọ̀kan báyìí. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, àwọn Cuba wọn láǹfààní àti wọ Amẹ́ríkà. Amẹ́ríkà náà sì kọjá àyè wọn lọ sí Cuba. So ṣùgbọ́n nígbà tọ̀bámà yìí ni wọ́n ní àjọsọyépọ̀, ni wọ́n parí ìjà tó wà láàrin wọn. So ó di dandan kí ààrẹ Barack Obama kó visit Cuba for the first time. Ṣùgbọ́n Amẹ́ríkà kì í ṣe Nàìjíríà. Nàìjíríà ni Nàìjíríà ń jẹ́. Ṣe mọ̀ pé nísìn ọ̀pọ̀lọpọ̀, bóyá ó ṣeé ṣe kí Barack Obama náà ti wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àkóbá tàbí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, wọn kò ti rí wípé tí a bá bá àwọn ará Cuba parí ìjà, ká jọ ṣí bọ́dà fúnra wa, àjọsọyépọ̀ ò ní wà láàrin wa, wọ́n sì lè gbàbọ̀dé fún wọn. Ṣé àwọn pé ó ṣeé ṣe kó nílé kejì yín gbàbọ̀dé fún yín?
Òótọ́ ni, òótọ́ ni.
Lé tí ní pẹ̀lú ìrọ̀rùn. So ó lè jẹ́ ìdí tí ààrẹ fi rò ó nìyẹn, ààrẹ Barack Obama, tí wọ́n fi ń jọ padà sí ẹsẹ̀ àárọ̀ láti jọ máa jẹ ṣe àjọsọyépọ̀, pé kí wọ́n má bàa gbàbọ̀dì fáwọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ terrorism ti ń lọ káàkiri àgbáyé.
Òun náà dẹ̀ ló fa ìdí bó tẹ̀ jẹ́ pé àwọn kan sì wọ́n fi taratara fẹ́ràn ohun tí Buhari ń ṣe, wípé ó ìrìn àjò tó ń rìn pọ̀ jù. Irú ńgbò tún lọ Guinea, wọ́n ní kí ló tún wá káàkiri. Mo tún wá rí àkọlé kan nù ìwé ìròyìn kan lórí íńtánẹ́ẹ̀tì tó sọ pé Donald Trump wípé tó ń sọ pé President Buhari wípé kí ló ń wá káàkiri, pé ẹni tó jẹ́ pé orílẹ̀-èdè ẹ̀ àwọn ìṣòro kan wà ń bẹ̀ ló ń fò káàkiri.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹni bá àwọn tí wọ́n bá sọ, wọ́n ní tí wọ́n rò lọ́kàn tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Kì í ṣe Trump nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà wa ìgan àpé mo sọ níjẹ̀jọ́, mo ní nítorí ẹ̀yin gbàgbọ́ yí ẹ̀, tèmi gbàgbọ́ yí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kọ́ ló gbàgbọ́ yí ẹ̀. We have literate, we have semi-literate and we have complete stark illiterate ní Nàìjíríà. Gbogbo wa náà la dẹ̀ ní ẹ̀tọ́ sí orílẹ̀-èdè, sí ọ̀rọ̀ orílẹ̀-èdè, ṣùgbọ́n báwo la àgbọ́yé ṣe máa wà? Ṣé àwọn pé tọ́lọ́run fi rán ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. President Buhari, Muhammadu Buhari, mo sọ̀rọ̀ wọn, mo ní ó dàbí ìpọ́lọ́run fi ká bá corruption, ká bá jìjàkadì, Ọlọ́run fi rọ àwọn lọ́rùn. Tí a bá dẹ̀ bá corruption jà, Àjẹbánu tá a bá bàjá, orílẹ̀-èdè ò lè dàgbà. Ká má parọ́, orílẹ̀-èdè ò lè dàgbà. Ní tí President Buhari ń ṣe tó ti yé President Buhari lọ́pọ̀lọpọ̀ gbà, nígbà tí President Buhari gbé àpótí ààrẹ kí wọ́n tó di ẹni tí ẹgbẹ́ APC máa fà kalẹ̀, ní President Buhari ti rí àwọn àṣírí kọ̀ọ̀kan wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú yìí, àwọn ìlú kéréje kéréje kan wà tí àwọn èèyàn tiẹ̀ ń fowó pamọ́ sí, tí wọ́n lọ ń ṣe nǹkan pamọ́ sí pẹ̀lú owó Nàìjíríà táwọn èèyàn mọ̀. Ṣé ẹ mọ̀ pé kò sí tí wọ́n fẹ́ fi ju President Buhari lójú tí President Buhari ò lè mọ̀, torí ẹni tó ti ṣèjọba náà nígbà alágbádá rí ni. Ó dẹ̀ ti di ọ̀pọ̀lọpọ̀ ipò mú kó tó di pé ó di ààrẹ ológun àmì ní 1983 nígbà yẹn. Ṣé ẹ ti get mi nísìn? So gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹni tó kàn ṣẹlẹ̀ ni wípé ní tí President Muhammadu Buhari ò bá ṣe ni pé bàbá àti ọmọ, nígbà bàbá lòun òun fẹ́ gba owó lọ́wọ́ àwọn tó jẹun lówó, kó kàn máa fún ọmọ lóúnjẹ, kó má febi pọmọ, kó máa fọmọ lóúnjẹ, kó má ti torí pé bóyá àmàlà àti gbẹ̀gìrì àti ewédú ni ọmọ ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé gbèsè dé, bó fẹ́ máa lọ sí gbèsè. Tó bá ń rí àmàlà àti ewédú àtomi ọbẹ̀ nìkan fún ọmọ, á sì máa manage yẹn náà ju pé kọ́mọ má wàá rí nǹkan kan jẹ rárá lọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kọ́ ló gbọ́ àgbọ́. Fún àwa kan, àwa gbọ́ àgbọ́yé, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò gbọ́ àgbọ́yé dáadáa. Ẹni tẹ́bi sì ń pa, mo tún repeat ẹ̀, ẹgbẹ̀rún lórúkọ Jésù ọ̀ràn àfi kó jẹun. Ìyẹn ni. Ṣùgbọ́n lórí pé à ń fight corruption tí President Muhammadu Buhari ń ṣe yìí, nítòótọ́ ni o. Tí ó bá yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àdúrà ni wọ́n bá máa ṣe fún lójoojúmọ́.
Lórí ọ̀rọ̀ corruption, àjẹbánu yìí, lórí íńtánẹ́ẹ̀tì mọ̀ bẹ́ẹ̀ ká o, tí wọ́n gbogbo èèyàn post picture obìnrin kan tó sọ pé obìnrin tó wà ní di pension nǹkan kan, wípé ₦60 million ní salary tiẹ̀ nìkan lóṣù Tó ń san fúnra ẹ̀ lóṣù.
pension tó ń san fún rẹ̀. Ìkànsọ̀ náà ni ó approve salary náà.
Nítorí náà ló rà approve ẹ̀. Báwo ni inú ayé tọ́lá jù wáyé, báwo ni ẹnìkan ṣe lè?
Olóòtú, kí ni tiẹ̀?
Ẹnìkan wá sọ pé ipò ó lè dé tó ń wo àpò tiẹ̀, ó lè má ju 5 million lọ, kó jẹ́ pé 55 yẹn, ó ní àwọn ibi tó ń pín sí, òun làṣírí ò ṣe títú láti jọ.
Ẹ ṣe ebi gbà tọwọ́ tẹ Dásùkì, ebi gbogbo bó ṣe ń disburse ATM kiri ìgboro, ṣé gbogbo ẹ̀ ló sọ àbí kò sọ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbé dọpẹ́ sí àbí wọ́n gbé dọpẹ́ sí?
Wọ́n gbé.
Mẹ̀tú, ṣé wọ́n gbé àbí wọ́n gbé?
Gbé.
So many of them. Ńgbà wọ́n bá tóun náà, gbogbo ibi tí 55 million tó kù bá há sí, for example, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tẹ́ sọ, ẹ̀rọ náà ó ṣàlàyé. Ṣùgbọ́n mélòó ni tiẹ̀ tẹ́ nínú gbogbo náà tiẹ̀ ń sọ? Mélòó ni tiẹ̀ yẹn gan? 60 million, owó kíni compare to àwọn tẹ́ ẹ̀ tí gbọ́, àwọn tẹ́ ẹ̀ tí gbọ́? Kódà ní orílẹ̀-èdè tí ọwọ́ bá tẹ àwọn ẹlòmíì, kódà ìjọba àpapọ̀ afẹ́ lè free Dásùkì ní ẹgbẹ́ tí àwọn ẹlòmíì tí wọ́n ti dánwò, tí ọwọ́ bá tẹ̀ wọ́n tán, tẹ́ bá gbọ́, àdúrà lẹ́tùn wọn ṣe fún Dásùkì pé àṣé ò tiẹ̀ kó nǹkan kan. Kí wàá lò ní 60 million? Kí ni obìnrin kankan ni wọ́n ní lórí civil servant, senior civil servant, bóyá level 12 l'Àbújá, tó ní ó lọ ṣọ́ọ̀ṣì kan lára àwọn ṣọ́ọ̀ṣì ńláńlá yìí náà ní ló ń tàn bóyá 20 million ní gẹ́gẹ́ bí Ìdá mẹ́wàá lóṣooṣù.
ìdá mẹ́wàá. Lóṣooṣù.
Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́ yẹn náà, mo gbọ́ nù rédíò, wọ́n sọ pé ìdá mẹ́wàá wọn náà.
Lóṣooṣù, tó ń san, tó ń san. So kí wá ní gbogbo àwọn yẹn?
Pásítọ̀ kan dẹ̀ ń gbà yẹn.
Ọ̀gbẹ́ yóò gbà lọ́dà bẹ́ẹ̀ bá jẹ́ pásítọ̀ ṣọ́ọ̀ṣì, wọn á gbowó wá, ṣe tó ń sàn ìdá mẹ́wàá ẹ̀ ní wọ́n mọ̀ gbé ìdá mẹ́wàá lọ.
Mo ó ṣèwádìí o.
Ẹ́ Bàbá ti gbà náà kẹ́ tó ṣèwádìí.
Mo ó ṣèwádìí. Ẹ bá ti.
Nígbà tí pásítọ̀ ṣọ́ọ̀ṣì, kì í ṣe ṣọ́ọ̀ṣì tá à ń sọ, kì í ṣe ṣọ́ọ̀ṣì kéréje kéréje. Nígbà tí ìṣe fẹ́ wá gbé báyìí pé bàbá ẹ gbà, ṣe bó ti níbi tó ń san tithe sí?
Bẹ́ẹ̀ni.
Ìbá account number ti wà ń bẹ̀. Èèyàn mélòó lẹ fẹ́ mọ̀ tó ebi ṣọ́ọ̀ṣì tí ẹ ju bíi 500, 1,000 lọ lẹ́lẹ́ mọ́ pé ẹ já wádìí. So kí là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Account number ti wà tó ti tó ń san tithe sí already. Èèyàn mélòó lẹ fẹ́ mọ̀ pé ó san tithe? Ṣé tó yẹ pé every Sunday church tó yẹ pé tithe tó ń wọlé ń bẹ̀ kì í ṣọ̀rọ̀ 5 billion? Àbí kí lẹ̀ ń sọ yìí, olóòtú? So ńgbà tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ báyìí náà làṣírí máa ń tú. Owó Nàìjíríà náà sì ni wọn. Gbogbo ẹni tó bá lóun ní Nàìjíríà lára, Ọlọ́run á ní wọn lára.
Àmín o, àmín o. Nàìjíríà yóò kúkú ní ní wá lára.
Àmín.
Yóò mọ rọ̀ wá lọ́rùn gbẹ̀dẹ̀ ni, tó pé tá a bá ń gbọ́ gbogbo eléyìí, ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn Ló fi ń jẹ́ pé ní orílẹ̀-èdè káàkiri tí àwọn Nàìjíríà bá débi kan náà, àwọn Nàìjíríà ẹ má fi ẹ̀dá má dá wọn lóhùn, wọn lówó ń lu wọn wípé kí náà wá ń ṣe ń bí ó kúnnú pé bàbá lọ ní kọ́ fún wa visa lù mí gan, wọn ìfẹ́ fún wa bọ̀ wá ní kí ló ń wá kiri, wípé owó wà ń lù wọn.
Wọ́n ní orin kan tí Barrister kọ, ó ní tí a bá ti gbéra láti ibi ìta dókè òkun, tá a bá ti ń bọ́lẹ̀, immigration gbogbo wọn á ti kórí jọ. Tí wọ́n bá ti rí Nigerian passport lọ́wọ́ ẹ̀, wọ́n á ṣe rigorous searching.
Searching.
Náà máa ṣe fún ẹ. Embarrassment pọ̀ jù lórí wa. Ní tí wọ́n bó ṣe bó ti gba bó ṣe kọ́ A ò dẹ̀ tún ní wọn ò ní ṣe sorry tí wọ́n bá ṣe tán.
Mo ti rántí orin yẹn. Tí ṣe sọ.
Ṣẹ́jọ́ àwọn òyìnbó wá ní, kì í ṣẹjọ́ àwọn òyìnbó rárá. Ṣẹ́mọ̀, kì í ṣẹjọ́ wọn náà.
Ìṣẹ́jọ́ wọn.
Ìṣẹ́jọ́ wọn tí orúkọ tá ẹ wá wo United Kingdom jẹ́ pé àwọn náà fún wa lómìnira, ẹ lè lọ bẹ̀. Kódà wọn, for the fact that you are in Nigeria, àti gba visa bẹ̀ gan problem ni.
Problem ni.
Tó dẹ̀ jẹ́ pé kó jẹ́ pé kò kàn ra ticket, kò mú passport ẹ, ó di fẹ́ United Kingdom yá, a lè wọ bẹ̀. So kọ́lọ́ ń ṣàánú wa.
Àmì, kọ́lọ́run ṣàánú wa ni o. Ọ̀rọ̀ Nàìjíríà náà ni à ń gbé yẹ̀wò bá ti bá ṣe ìjẹ́jọ́ náà láti bẹ̀rẹ̀ tá a tún ti tẹpẹlẹ mọ́ pé nínú ilé náà ẹ̀yin náà máa ṣàwọn àṣàṣàrò kan bẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà pé ẹ má jẹ́ kó sú wa o. Àádànù dúdú ẹ̀ ńgbà bá dé àtẹ̀síwájú.
Ìbàṣẹ̀jẹ́ awo sọ̀lúdìgbẹ́ o, làǹtìlanti pàtàn lábẹ́ ewé. Ìlú òkè ni mo lọ, ó ti gbélé yẹn ta o. Ọmọ àpà li wọ́n perú rẹ o. Ìbàṣẹ̀jẹ́ fọ̀tẹ̀sọ́lá o, ọ̀rọ̀ rẹ ni mo rò dọ́dọ̀ àgbà. Ìyé sunkún bàbá fọwọ́ lẹ́rán o. Wọ́n lọ́mọ ènìyàn wọn ò ṣe é gbára lé o. Monkey dey wear shoe, you think say e be fine guy. Alábòsí ọ̀rẹ́ túlétúlé, wòkòwòkò ẹ ò rójú olè. Ìwà ibi ni ò jẹ́ òrá lájọgbé. Gbogbo nǹkan ò mọ̀ lè jẹ́ tirẹ̀ o. Ìbùsọ̀ lẹ́nu ká ti jẹun káyó. Ọ̀rọ̀ fún ló máa ń forí rẹ̀ ro. Àgbà ọmọ àṣebí mọ̀jẹ̀sín o. Ìgbà kan ò lọ bí òréré o. Ọ̀sán bá ọ wí olóòní gbọ́. Alẹ́ bá ọ sọ ó lẹ́nu rẹ̀ rùn o. Alẹ́ nísọ̀lẹ̀ ó lè ní ọjà àgbẹ̀yìn. A ǹbámọ̀ ní kẹ́yìn àṣebí o. Monkey dey wear shoe, you think say e be fine guy. Ènìyàn méjì ìpàdánù irọ́ o. Bẹ́ẹ̀ ni apá fún ọmọ ẹni purọ́ mọ́ra rẹ̀ o. Ṣé bójú àwo làwo mi fi gbọ́bẹ̀ o. N èé ṣọ̀dẹ mọ́kàndákẹ́ ni o. Ènìyàn ó sáwọn náà kẹ̀sí lóró o. Jẹ́jẹ́ mi ni mo mọ̀ ń lò gbà ìwà. Ẹni tọ́ mi ṣe nìyẹn ń túlé agbọ́n o. Bí ọ̀ṣọ́ra yọ mọ́ jíjó ẹ̀tẹ́ o. Ilẹ̀ bá ọ sọ olóòní gbọ́. Òkè bá ọ wí ó lẹ́nu rẹ̀ rún o. Ṣe bẹ́ẹ̀ nísọ̀lẹ̀ ó lè ní ọjà àgbẹ̀yìn. Kò bá tẹpá mọ́ṣẹ́ ọ̀la ń bọ̀ wá dà o.
Bàṣẹ̀jẹ́ àwo sọ̀lúdìgbẹ́ o. Làǹtìlanti pàtàn lábẹ́ ewé. Ìlú òkè ni mo lọ, ó ti gbélé yẹn ta o. Ọmọ àpà lí wọ́n perú rẹ o. Mo ṣe bọ́mọ àpà àlí wọ́n perú rẹ o. Mo lọ́mọ àpà àlí wọ́n perú rẹ o. Mo ṣe bọ́mọ àpà àlí wọ́n perú rẹ o. Ọmọ àpà àlí wọ́n perú rẹ o. Mo ṣe bọ́mọ àpà àlí wọ́n perú